Àṣàní àti Àdùkẹ́ Foundation gangan la bá pè ní ọ̀kan gbòógì lára àwọn tí ń fẹ́ ìlọsíwájú ilẹ̀ Yorùbá nípa ṣíṣe àgbélárugẹ fún ohun àjogúnbá. Ara ipa takuntakun tí wọ́n ń ṣe ló mú kí ìjọba ilẹ̀ òkèèrè gan-an máa kọ́wọ́ tì wọ́n lẹ́yìn. Ní báyìí, àjọ̀dún àgbáyé ọlọ́dún kẹta àdìrẹ, Third International Àdìrẹ Festival, tó jẹ́ láti ìpìlẹ̀ wa títí dé àgbáyé Àkórí tọdún yìí sì ni Thread of Legacy, Pattern of Prosperity, ipa àjogúnbá wa, ọ̀nà àṣelà.
From our roots to the world.
Gẹ́gẹ́ bí olólùfẹ́ àṣà tó ń ṣe àpọ́nlé fún àgbà, Àṣàní and Àdùkẹ́ Foundation gbéra lọ kí Olówu ti ìlú Òwu, Ọba Professor Saka Adélọlá Àdìsá Mátẹmilọ́lá, wípé àwọn tún dé lọ́dún yìí ó bí ìṣe àwọn káwọn ó tóó sísọ lójú ẹ̀. Kábíyèsí gan-an ló gbọ́dọ̀ bá wọn sísọ lójú ètò náà kí ìkéde àti ìpolongo ọ̀hún gan tóó bẹ̀rẹ̀ lóní rẹ̀gẹ̀dẹ̀ fín, àti pé káwọn oníròyìn tóó bẹ̀rẹ̀ sí í gbé e. Lánàá tí í ṣe ọjọ́ 31 oṣù keje ọdún 2025 ní Ọba Professor Saka Adélọlá Àdìsá Mátẹmilọ́lá Olówù tìlú Òwu ṣe kóríyá tí wọ́n sì sísọ lójú ètò Third International Àdìrẹ Festival. Bó tilẹ̀ jẹ́ pé Third National Àdìrẹ Festival gan-an ni wọ́n bá lọ, àmọ́ nígbà tí wọ́n dọ̀hún ní gbogbo nǹkan yí padà tí wọ́n sì ní International Àdìrẹ Festival ni yóò jẹ́. Ṣe kúkú mọ̀ pé bó ti wọlúwa ní í ṣọlá làwọn aráalẹ̀ òkèèrè kan bá tún bá wa lórí ètò. Ṣe sì kúkú mọ̀ pé jákèjádò àgbáyé ó ní wọ́n ti ń wá báyìí o fún Àdìrẹ Festival tó wáyé. Òun ló mú kó kúkú padà di International Àdìrẹ Festival ẹlẹ́ẹ̀kẹta irú ẹ̀ lóṣù kọkànlá ọdún 2025 ni ó wáyé. Eléyìí tó ń ṣàfihàn wípé gbogbo àgbáyé ni wọ́n ti ń dìde sí ètò náà. Ẹ̀wẹ̀, Àṣàní and Àdùkẹ́ Foundation kò ṣàì dìde dúpẹ́ fìmoore hàn fún ìdìde àti àtìlẹ́yìn gbogboògbà Kábíyèsí Ọba Professor Saka Adélọlá Àdìsá Mátẹmilọ́lá Olówù tìlú Òwu, Olórí Adijat Bámidélé Mátẹmilọ́lá àti olórí kékeré Olórí Aminat Mátẹmilọ́lá ló ṣojú Kábíyèsí. Àṣàní àti Àdùkẹ́ Foundation kò ṣàì pé eléwì tí ó kéwì fún kábíyèsí fún ìmọrírì. Ẹ farabalẹ̀ gbọ́ bó ṣe ń lọ lóní ṣísẹ̀-n-tẹ̀lé níbi ètò tó wáyé náà.
Ọba tó tó bí ẹ̀rọ ọba rẹ̀rẹ̀ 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 bí ó sùn. Ó súnmọ́ bá níwọ̀n ẹgbẹ̀je. Ó jìnnà sọ́ba níwọ̀n ẹgbẹ́ mẹ́fà. Ẹ̀bẹ̀ ní rọ́bà fílọ̀bà ń pa. Ọba mọ́pọ̀ mi ò ṣé ní mo ní mọ́kùn ẹ̀sìn lọ́rùn tátátá. Iye ẹ máa ń ṣe kábíyèsí fún bàbá mi. Ọba Professor Saka Mátẹ̀mílọ́lá Adélọ́lá o. Dákun mọ́ ọkọ bí mo ti ń pè ọ́ ní gbèjègbèjọ wọn tó pè rí bàbá mi. Àṣàní Àdùkẹ́ náà ní wọ́n bọ̀ ní gbàgede ọ̀rọ̀. Wọ́n ní wọ́n mọ̀ kí bàbá. Wọ́n ní wọ́n mọ̀ ṣe kóríyá fún bàbá wa. Iye mẹ́bí bàbá ní bàbá ń ṣe. Bàbá wa gbàsàlẹ̀ Yorùbá lárugẹ. Ẹ bá ń ṣe kábíyèsí fún bàbá wa o. Olówó orí ìka Àdíjàtù o. Olówó.
Kábíyèsí forí adé. Ọmọ olówó òdùrú o. Ọmọ àjílà, ọmọ àjíbọ̀sìn. Iye ìgbowó odò lọ́wọ́ akẹsàn-án. Ta ni yóò gbowó odò nílé bàbá tó bí yín lọ́mọ? Òtùkọ̀ tó bá gbowó odò nílé bàbá ẹ̀yìn, ẹ̀rì ní gbólúwa rẹ lọ. Iye nínú ilé àwọn bàbá ẹ̀yìn ni wọ́n wí pé òwú la kọ́dá, òwú la kọ́dá. Mo ní bẹ́ẹ̀ bá dọ̀tún Ifẹ̀, ẹ lọ béèrè wò. Wọ́n wá dọ̀rin wọn wí pé òwú la kọ́dá o. Òwú la kọ́dá o. Ẹ̀ẹ́dẹ́fẹ̀ kẹ́ béèrè wò. Òwú la kọ́dá o. Òwú la kọ́dá o. Ọmọ olówó òdúró, ọmọ àjíbọ̀sìn, ọmọ àjílà, òkòrò ló wà lọ́wọ́ ìtòrò. Àwọn ìmẹ́nu kúrò ní tòun nínú ilé àwọn bàbá tó bí lọ́mọ. Wọ́n wí pé ìlà ń fọ ọba pé ọba ò ọba. Ìlà ń fọ ọba pé ọba ò ọba. Kí là ń fọ ọba pé ọba láṣẹ ọba tó tóbi àrò ọba ò ọba láṣẹ. Ọba rẹ̀ rẹ̀ bí òsùn ọba ò ọba láṣẹ. Yé máa ṣàpọ́nlé bàbá mi o. Ọ̀jọ̀gbọ́n Sàká Mátẹ̀mílọ́lá o. Kí èmi á wí pé ó yá. Báyìí là ń ṣe, báyìí là ń ṣe, báyìí là ń ṣàpọ́nlé ọba wa Olówu. Báyìí là ń ṣàpọ́nlé ọba wa Olówu.
Ó dájú pé bí wọ́n bá gun ẹṣin nínú ikùn Kábíyèsí Ọba Professor Mátẹmilọ́lá Olówù tìlú Òwú, ẹṣin náà kò ní í kọsẹ̀.
Olówó dúró. Ọmọ àdìlà, ọmọ àdìyìn, ọmọ arọ́wọ́ mẹ́wẹ́ wá gbòye ó nílé olówó. Ọmọ àdìpèpè ṣeré, òtòǹkòrò ló kù, ará òwú kì í kan tó. Àwí mẹ́nu kúrò ní tòun nínú ilé bàbá tó bí wọn lọ́mọ. Mo wò lóhùn wọn sá kẹ́kẹ́ wíníwíní. Mo wù wọn àtàbàjá mẹ́fà mẹ́fà. Ọmọ olówó dúró. Ọmọ àtìkú bá dé. Òtòǹkòrò lòkù nínú ilé bàbá tó bí yín lọ́mọ. Máa sọ̀kò sílé olówù kò lè balẹ̀. Bí ó bá bàgbà irú, abẹ́gbẹ̀lẹ́gbẹ̀ ọmọ. Ọmọ ẹlẹ́bi ọmọ ooo, nílé bàbá tó bí yín lọ́mọ ooo.
Yorùbá ló kúkú ní ọmọ oko tó bá fẹ́ẹ́ jẹ búrẹ́dì, ó di dandan kó fiṣu ránṣẹ́ sílé. Àṣàní àti Àdùkẹ́ wọ́n gbé ohun ẹ̀bùn onírúurú wá fún kábíyèsí ní ààfin. Ẹ wò ó bó ṣe lọ níbi ètò náà.
A ti dé lọ́dún yìí, nǹkan tá a dẹ̀ gbé wá ní ọdún yìí láti jẹ́ kí àṣà yìí kó máa tẹ̀síwájú sí i. Wọ́n tún Peléke sí i sí ti ọdún tó kọjá. Àwa sọ wípé láti ìpilẹ̀ṣẹ̀ wa, a fẹ́ mú àṣà yìí dé gbogbo àgbáyé. Bá gbogbo àwọn èwe wa, bá orílẹ̀-èdè wa, bá ìpínlẹ̀ Ògùn àti bá gbogbo àgbáyé. Ẹ ṣe kábíyèsí o. Kábíyèsí o. Nípa ìdí èyí, a tún wá tẹ̀síwájú láti mú ọpẹ́ wá fún kábíyèsí àti the Concept Museum. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Bí a ṣe wá ń ṣe ìwé àti ìpè fún kábíyèsí, bẹ́ẹ̀ náà la tún fún olórí àgbà tí a dẹ̀ fi tìfẹ́tìfẹ́ pé Ọba Olúyalọ Òtìlẹ̀ta Foundation láti kó ipa tí ó tọ́ tí ó ṣe ribiribi nínú ètò yìí. Bẹ́ẹ̀ náà la tún pe olórí kejì pẹ̀lú Solace Foundation, a pe àwọn náà pé wọ́n gbọ́dọ̀ ní ipa tó máa kó yàtọ̀ sí pé kábíyèsí nìkan làwọn náà dẹ̀ ń tẹ̀lé kábíyèsí wá, wọ́n dẹ̀ ń ṣe wọ́n ṣe ń náwó nára, gbogbo àwọn olóyè ló ń tẹ̀lé wa. Lọ́dún yìí kó tún lè dùn sí i, kí gbọ́ngbọ́n kán sí i, kọ́ mọ̀ pé à ń rewájú sí i. Òun la ṣe wá ṣe ètò yẹn pé a fẹ́ Ọba Olúyalọ Foundation, a fẹ́ Solace Foundation àti kábíyèsí gbogbo Òwu Kingdom la fẹ́ ní ọdún kẹta àti ọdún kẹta àdìrẹ àti àṣà tí a máa ṣe ní ọdún yìí. Ní wíwá wa, àwa sọ́wọ́ wá sáàfin, amú ẹ̀bùn kékeré wá, àwa gbé ẹmu wá, àgbé ògùrọ̀ wá. Àlọ́ láti bí lọ báyìí, ta ti dúpẹ́ tí àwọn aṣojú kábíyèsí àti olórí náà wọ́n ti gbà wá wọlé. Mo dẹ̀ lérò wípé nǹkan tán sọ fún wa ni wípé ká máa nìṣó, màá wá mú gbòǹgbò lọ sí òkè lọ́hùn. Ẹ jẹ́ ká gbọ́ látọ̀. Ẹ bá mi ṣe kábíyèsí kórí adé o. Kábíyèsí o.
Ní orúkọ kábíyèsí ọba ọ̀jọ̀gbọ́n Pòfẹ́sọ̀ Aláyélúwà Sàká.
Ọba ń kí ọ ṣùpọ̀ rí.
Àdìsá.
Olówó ń kí ọ. Ẹ ṣe kábíyèsí o.
Májẹ̀mílọ́lá, a kí yín káàbọ̀ sí ààfin, a kí yín káàbọ̀ sí ilé yín torí Àdùkẹ́ àti Àṣàní ilé wọn níbí wọn ò ní láti kanlẹ̀kùn kí wọ́n tó wọlé.
Àṣàní.
Ilé bàbá kò kí ń ba ọmọ lẹ́rù. Inú wa dùn láti rí yín lọ́sàn-án yìí gẹ́gẹ́ bí ìṣe yín. Ẹ̀yin lẹ máa máa wá, àwa náà lẹ máa máa bá. Inú kábíyèsí á máa dùn sí yín ni. Ẹ̀yin ló ń dàpọ̀, ẹ̀yin náà á dàgbà. Tẹ́ ń gbé ṣe yìí, ẹ̀ ní kábàámọ̀ díẹ̀. Olúwa wà pẹ̀lú yín. Gẹ́gẹ́ bí Àdùkẹ́ àti Àṣàní ṣe sọ, àṣà wa tí ẹ ṣe nǹkan tí à ń gbé pamọ́ sẹ́yìn ilẹ̀kùn, ó ti di ti gbogbo àgbáyé. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, kábíyèsí láti pa ìpàdé kan tì láti lọ pàdé ẹnìkan tó wá láti ìkan nínú àwọn ìlú wa ní ilẹ̀ òyìnbó pé kí wọ́n kàn sọ̀rọ̀ ìṣẹ́jú 2 sí 3. Ní tá à ń wí yìí, ó jẹ́ ẹni tèmi mọ̀ dáadáa. Tí àwọn òyìnbó bá fẹ́ ṣe àṣà ní Europe tí kò kí ń ṣe America, ibi tí wọ́n máa ń fi gbogbo ìgbà gbé meeting wọn lọ ní Vienna. Ẹni tá à ń wí, Vienna ló ń gbé. Òun gan dẹ̀ wá gbé àṣà yìí lárugẹ ní ọdún tó kọjá ní ìlú wọn ní Austria, ní Vienna lọ́hùn. Òun ló gbé àṣà pé káwọn òun fẹ́ káwọn èèyàn tiẹ̀ mọ̀ kí wọ́n tiẹ̀ ń pè ní àdìrẹ. So ó gbé àṣà yẹn lọ sọ́hùn, wọ́n dáṣọ fún àwọn òyìnbó, àwọn náà wọ àdìrẹ wa torí bí ló ti wá.
Wá kó àwọn aṣọ yẹn. Inú mi dùn pé wá síbí lẹ́nu. Kó tó padà, ó máa tún bá wa ṣe ṣíṣe kan lọ́la. So àdìrẹ ńkọ́ o, kì í ṣe àdìrẹ níbí nìkan. Àdùkẹ́ àti Àṣàní wọ́n dẹ̀ ti sọ fún wa pé kì í ṣe Abẹ́òkúta nìkan o, kì í ṣe Ogun State nìkan o, àwọn kan tiẹ̀ tún máa wá láwọn ìlú míì ní Nàìjíríà. Àwa fi dá yín lójú pé ní orúkọ kábíyèsí, ìbáà jẹ́ Ogun State o, ìbáà jẹ́ gbogbo Nàìjíríà o, ìbáà jẹ́ gbogbo àgbáyé o, kábíyèsí wà lẹ́yìn digbí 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 digbí.
Ẹ ṣe ká.
Ayé àtijọ́, ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn èèyàn wa wọn ò mọ̀ wípé ṣe ló yẹ ká máa gbé àṣà wa lárugẹ. Ìkan nínú àwọn ọba wa tó lọ sí ìlú ọba nígbà tó ń pe representative Nàìjíríà tó náà yọjú, tí wọ́n rí nǹkan tó wọ̀, wọ́n ń yẹ̀ wò ni. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan ní ọdún díẹ̀ sẹ́yìn, ìkan nínú yín báyìí náà ni ó ń ṣe graduation, mo wá lọ, ẹ kúkú rí nǹkan tí mo wọ̀, gbogbo wọn ń béèrè ni pé kí leléyìí, kí ni wọ́n ń pè é. Èyí tó wà nísàlẹ̀ yẹn lẹ́yìn pè ní coat and trousers. Èyí tí mo wọ̀ sókè yìí, agbádá náà ń pè é, ìyẹn ni overcoat, overall tẹ́yìn máa ń pè ní winter coat nígbà míì. Wọ́n ní ṣé àwọn lè bá mi ya àwòrán, wọ́n dẹ̀ bá mi ya àwòrán. Èmi náà mú inú ẹ̀ wá sí Nàìjíríà. Ẹ máa gbé àṣà wa lárugẹ o, Olúwa wà pẹ̀lú yín o. Lẹ́ẹ̀kan sí i, a kí yín káàbọ̀ sí ààfin bàbá yín. Olúwa wà pẹ̀lú yín o. Ẹ nífẹ̀ẹ́ sí bí gbogbo yín ṣe wọ̀ yìí, inú mi dùn wípé Àdùkẹ́ àti Àṣàní wọ́n pọ́n àṣà wa lé. Nǹkan kan ṣoṣo tí mo kàn rí ńbẹ̀ ni pé gbogbo yín obìnrin ni yín, ẹ ò fọkùnrin sí. Ọkùnrin náà wà ńbẹ̀, a dúpẹ́. Olúwa wà pẹ̀lú gbogbo wa o. Ẹ máa gbé àṣà wa lárugẹ nínú àwọn tí ò mọ kankan kí wọ́n lè rí pé àṣà wa dáa, ó jọjú, ó wuyì, ó buyì kúnyàn. Olúwa wà pẹ̀lú yín o. Ẹ má máa sọ pé kẹ jeans lẹ máa máa wọ̀ o. Bẹ́ẹ̀ ṣe wọ̀ yìí, ó dáa gan. Olúwa pọ́n yín lé o. Olúwa dá yín sí fún àwọn òbí yín o. Ẹ máa máa mọ̀ àwọn yín o. Lẹ́ẹ̀kan sí ní orúkọ kábíyèsí, kí yín káàbọ̀ sí ààfin ọba wa. Inú kábíyèsí dùn sí yín. Olúwa wà.
Nínú ètò ìsísọlójú Third International Àdìrẹ Festival ní ọ̀kan lára àwọn tí ń gbàṣà Yorùbá ga láti ilẹ̀ òkèèrè Vietnam wọlé dé o.
Ẹ kú jókòó, ẹ kí o bá yín, ẹ jẹ́ kí.
Wọ́n jẹ́ ọ̀kan gbòógì nínú ọmọ Yorùbá tòótọ́ nílẹ̀ òkèèrè. Kódà wọ́n ti di ọ̀pọ̀ pò mú tí wọ́n sì ń ṣe àwọn ohun ayẹyẹ ìgbélárugẹ àṣà.
Ní Europe for about 43 years. Ẹ má bèrè pé ọmọ ọdún mélòó ni mí o. So ọmọ kékeré ni mo fi lọ síbẹ̀. So I studied there. I did mechanical engineering. Okay, mo ṣiṣẹ́ pẹ̀lú United Nations. Wọ́n pe agency wa ní International Atomic Energy Agency. It's a UN organization. And I'm retiring later this year. So I'm pẹ́ mẹ́rin. But bí so my profession might be engineering, but my passion is culture. And number one of the culture is Àdìrẹ. Láti 2013, láti ṣe event kan láti pè ní Àdìrẹ Carnival. So the bá Google ẹ̀, Àdìrẹ Carnival, Austria, 2013 láti máa ń ṣe. So we do every 2 2 years. It's supposed to be yearly, but it's very if you know, cost intensive, ó máa ń cost owó gan. So we have a lot of people tó ti wá síbẹ̀. Matron wa gangan tó yẹ pé wọn lè miss ẹ̀, òun ni late Alaba Lọ́sìn. Wọn kì í miss ẹ̀, wọ́n wà Vienna àjọ máa. Carnival la pè é, so a máa jọ jó láti Nigeria Embassy ní parliament ní títí bẹ́ẹ̀ ni. Báyìí ìdàgbà tó yẹn máa tẹ̀lé wọn máa jó ni, so gbogbo àwọn lọ́balọ́ba la máa invite. The sure kábíyèsí promise wa pé next one tàbá kan àwọn máa wá. Èyí báyìí I need enough time. Last one, Ọlọ́tà Ọ̀tà, Ọba Lálẹ́gẹ́ ló wá. Bẹ́ẹ̀ wà next one àwọn máa wá o. So mẹ́fà yọ̀ bẹ́ẹ̀ ni pé àṣà wa ni a lè gbọ́dọ̀ gbé lárugẹ, and it's fetching a lot of international recognition. Mi fẹ́ sọ̀rọ̀ pọ̀ jù, but I will tell you one thing. Ní Saturday, ẹ̀ tí wàá wẹ́n tí nírọ̀lẹ́, we were in Abuja. Up to now, máa ń ṣe National Merit Award for the first time láti 2 years ago. Wọ́n bẹ̀rẹ̀ sí ṣe fún àwọn diaspora àwọn tá a sí ní bíbá. So I received the National Merit Award ní Saturday in Abuja. Not for anything, not about my profession, which is engineering, it's about my passion, which is culture and Nigeria. So based on the Adire Carnival tá a máa ń ṣe last time, the CEO of NIDCOM, Mr. Kedabri, was in Vienna. Bàtí gbàgbọ́ mi wá. She was there wearing Adire and everybody asked, "Ah, this is wonderful. People are really promoting culture." So, ah, like
Wọn ò ṣàì fi kún un pé àwọn ò kì í ra aṣọ àdìrẹ lókè-òkun o, kàkà bẹ́ẹ̀, ilé ńbí làwọn tí wàá máa kó o lọ sókè-òkun, pàápàá láwọn àsìkò kànìfà àwọn fún ìgbélárugẹ àṣà àti ìṣe Yorùbá.
Lace and Austrian lace, the same thing. Ìwọ́n tó ní ṣe bí kí wọ́n wà ní ibi báyìí. Switzerland àti Austria wọ́n ní boundary. So ìgbà míì ẹ ti wọnú Switzerland, ẹ wọ́n pẹ̀lú ẹ̀ wọnú Austria tó wọ́n ní border kankan. So ibẹ̀ yẹn factory lace náà máa ń ṣe. So the same lace ní Swiss lace àti Austrian lace, the same lace ni wọ́n. Wọ́n ní nígbà bàbá ṣe bẹ́ẹ̀ tàbí kó wọ́n ìgbà wà náà ní aṣọ tiwa o, kì í ṣe pé lace tàwa rà lọ́dọ̀ wọn yẹn láti discourage pé okay, let us try with àdìrẹ, and it has made name. In fact, wọ́n ṣẹ̀fẹ̀ máa bẹ̀rẹ̀ sí ṣe káàkiri tẹ̀sílẹ̀ ní Europe, wọ́n máa ń ṣe Ankara carnival, but àdìrẹ carnival is unique. Austria ló ṣe. Of course, the state government máa support wa. Every time wọ́n máa ṣe support and àwọn lọ́balọ́ba, everybody a máa ń pè wá, mention ìyálóde fún yín, and many people tó yẹ kó wà ní ìgbà yìí. Bá mọ wọn ní orúkọ náà was former commissioner for tourism, every year ló náà máa ń wá. So mẹ́fà ni pé àti ìmọ̀ kankan àti ìmọ̀ worth àdìrẹ worldwide. Òyìnbó gan wọ́n kúndùn ìjọba ta jẹ́ dúdú lọ. Because kò ṣe òyìnbó ní àwọn ní attitude kan wọ́n fi machine ṣe wọn kan máa believe pé kò ṣe authentic. Ẹni tí wọ́n fọwọ́ ṣe it's even more expensive than tó fi machine ṣe. Àdìrẹ tí wọ́n kẹ̀rọ ni pé à ń ṣe láti ilẹ̀ wá látòkè, ọwọ́ la fi ń ṣe. We appreciate it. So the carnival we are doing, apart from pé cultural something, is also commercial valuable asset for Ogun State and for Nigeria in general. So we can still make a lot of this. Still, sky is still the limit. So mo encourage wa ká má gbàgbé àṣà wa, ká lè continue. It's our culture. Culture is many things. Nǹkan tá à ń jẹ, nǹkan tá à ń wọ̀ tó mọ̀ wá sí nìyẹn. About Nigerian ẹni tí a máa ń ṣe bóyá wọ́n ṣe Olympics ni, wọ́n lọ fún World Cup ni o. About Nigerian contingent tó máa wọṣọ, àdìrẹ náà máa wọ̀. It's not that maybe it's cheap or anything. No, this is traditional something. So nǹkan tí fẹ́ ká gbé lárugẹ ni. Àwa tá àtọ́wá lóyìnbó bá lè pọ́n lébẹ̀ yẹn. Èmi tó ní mo wà dé lẹ́nu bó ṣe ń bọ̀. Mo lè bá jẹ́ máa wò lọ́la, but ẹ̀rí báàgì mi àdìrẹ ni everything. So in fact, ní tí bá dé kí ni orúkọ kí ni tó ń ta níbẹ̀ yẹn. Wọ́n mọ̀ mí bẹ̀. Ìyálọ́jà àwọn gbogbo wọn. Tó bá lè máa ṣe kí ni àjọ ohun tó máa ṣe bẹ́ẹ̀ náà, we normally sponsor too. So màá fẹ́ kí mọ̀ pé àwọn àtàwọn òyìnbó a make sure pé a gbé àṣà yìí lárugẹ. So ká wá ṣe fún àtàwọn ilé ìgbà yìí so ẹ jọ̀ọ́. It's a very good thing. We should not let it go away from us. I was not happy some months ago. Wọ́n interview Ọ̀ṣun State governor. Wọ́n á sọ pé àwọn làwọn láti in fact, Gbajabiamila tó wà lẹ́gbẹ̀ẹ́ gan bèrè ẹ̀ pé I thought it's Ogun State. Pé ẹ má jẹ́ kí wọ́n kọ́ fẹ́ lò fún wa ibi ìgbà ẹ̀yìn ilé àdìrẹ gangan. Wọ́n lè dáró, wọ́n níbẹ̀ dáró tó dá wà o, ọ̀nà dáró táwa lánàá àdìrẹ yẹn. So a lè gbọ́dọ̀ jẹ́ kí wọ́n ti gbà mọ́ wa lọ́wọ́. A lot of things happen in Ogun State jẹ́ pé àwọn míì ti take over but àdìrẹ yìí. Ànígbà fún wọn ni. So I encourage you, I thank you for this, and I think it's a nice initiative. You continue doing it. And next time, tẹ́ bá wà ní event or anything, let me know. I will possibly be part of it and sponsor in one way or the other. God bless you.
Ẹ ṣeun gan lọ́pọ̀lọpọ̀. Ẹ ṣe gan onímọ̀ ẹ̀rọ wa. Wọ́n ṣe sọ pé onímọ̀ ẹ̀rọ ni yín, inú mi kọ́kọ́ dùn. Màá fẹ́ ṣe ìfihàn ráńpẹ́. Àwa jẹ́ ọmọ ẹgbẹ́ Àṣàní àti Àdùkẹ́ Foundation. Àṣàní àti Àdùkẹ́ Foundation, ìgbékalẹ̀ yìí ó wáyé àti ẹ̀mọ̀ fáwọn ayé aláyédèrú wọ́n máa tètè wọnú iṣẹ́ yìí.
Táwa ti ń gbèrò pé a máa gbọ́dọ̀ kó ara wa jọ ká rí wípé ohun àjogúnbá wa yìí kò di nǹkan tá à ń fi ọwọ́ tọ́ka sí lára àjèjì. Nǹkan tí Àṣàní Àdùkẹ́ Foundation wa ń ṣe ni wípé
À ń kọ́ àwọn ọ̀dọ́
àti àwọn obìnrin, à ń kọ́ wọn ní ẹ̀kọ́ àdìrẹ, àṣà àti ìwà ọmọlúwàbí. A dẹ̀ ń kọ́ wọn lọ́fẹ̀ẹ́.
Tó bá wá ti di ọdún àjọ̀dún
wa lọ́dọọdún, a máa ń ṣe National Àdìrẹ Festival. Àwọn ọmọ tá a ti kọ́ yẹn, àá wá kó wọn jọ, wọ́n á wá ṣe àfihàn gbogbo iṣẹ́ tán ti kọ́, gbogbo ọ̀nà tán ti fi àdìrẹ ṣe. Kékeré ní báàgì tẹ́ gbé lọ́wọ́ yẹn, a ní ibùsùn àdìrẹ, a ní duvet set,
bedding set, throw pillow, bàtà,
foot mat, table runner, ẹgbẹ́ máa bá mi lọ, earring, bag, ẹ̀gbà ọwọ́, ẹ̀gbà ọrùn, gèlè. Ah, mélòó la fẹ́ kà tí a ti fi àdìrẹ ṣe? Nítorí a fẹ́ jẹ́ kó jẹ́ wípé ibikíbi táwọn èèyàn bá ti fẹsẹ̀ sí, àṣà wa yìí ó gbọ́dọ̀ máa tẹ̀lé wa lọ ni. Inú mi wá dùn bí ẹ ṣe ṣe kóríwú fún wa. Wíwá ta wálé ní bá ṣe ń wá lọ́dọọdún nìyẹn. Ká tó fi e-flyer síta lásán pé third National Àdìrẹ Festival is coming, a gbọ́dọ̀ dé Òwu Kingdom kí kábíyèsí bá wa ṣíṣọ lójú ẹ̀. Ní alẹ́ yìí báyìí láṣẹ láṣẹ láti bẹ̀rẹ̀ sí fi sórí social media pé third National Àdìrẹ Festival is on the way. Every November la máa ń ṣe festival yẹn. Kí wá jẹ́ kó yé yín sà, inú mi dùn ìrìn wa lónìí, Olúwa fàṣẹ sí i. Nítorí pé lọ́dún tó kọjá, ìjọba ilẹ̀ Germany wọ́n fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wa. Tá bá ti ń ṣe festival yẹn, a máa ń fún àwọn ọ̀dọ́ ní àǹfààní èèyàn 100 tá a máa kọ́ lọ́fẹ̀ẹ́ during the festival period. Ní ọdún tó kọjá, German Embassy wọ́n ṣe agbátẹrù gbogbo afẹ́raró, afẹ́ra aṣọ fún gbogbo àwọn ọmọ tá a máa kọ́, àwọn náà bá wa fọwọ́ sí i. Lọ́dún yìí náà, wọ́n tún ti láwọn dúró tì wá. Bẹ́ẹ̀ ṣe wá sọ̀rọ̀, mo ti rí United Nations, mo dẹ̀ ti rí ìjọba ilẹ̀ Austria tán tún máa support wa lọ́dún yìí. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fún wọn. Tó bá ṣe rí yín báyìí, mo ti bu ṣòkòtò yín so ẹ̀ẹ̀kan lákìyèsí ni, nítorí wípé àjọ máa dé Austria ni. United Nations, ẹ máa bá wa sọ fún wọn, wọ́n gbọ́dọ̀ ṣe agbátẹrù, nítorí bá ṣe wà ń bí pẹ̀lú àwọn láròndòmí, àwa tá a jọ ń ṣe papọ̀ náà rí pẹ̀lú àtìlẹyìn kábíyèsí tá a fi ń jẹ́ pé kí àṣà yìí kó lè dúró. Ànípa ìdí èyí la fi rí àwọn ìpínlẹ̀ míì náà tán ní àwọn tẹ̀ ń ṣe lábẹ́òkúta yẹn, àwa náà fẹ́ pẹ̀lú yín ní Ògùn State. Ní ọdún tó kọjá, àwọn German Corporation wọ́n declare as International Àdìrẹ Festival. Yes, torí pé àwọn tí ń kópa. Ara wa sì wá ń kọ́ yìí, ẹ̀yin tún wá délé ní ẹ tún wá ní ẹ̀yin náà wà in support. So lílọ tá à ń lọ, mo fẹ́ gbà látẹnu yín. Ṣé àṣẹ gùn ún ká tẹ̀ síta gẹ́gẹ́ bí International Àdìrẹ Festival? Ẹ jọ̀ọ́ bàbá wa, ẹ bá wa fàṣẹ sí. Ẹ jọ̀ọ́, ẹ pàtẹ́wọ́ fún wọn. Ṣé wá rí wípé ọmọ tó bá ti ṣe kóríwú fún àwọn òbí ẹ̀ nílé, ìlọsíwájú, ìdàgbàsókè, ó kàn máa máa wọlé lẹ́lẹ́yọ̀ ẹ̀yọ̀ ni. A fẹ́ lo àsìkò púpọ̀ torí pé iṣẹ́ ìlú ó pọ̀ lọ́wọ́ àwọn olórí látàárọ̀ wọn tí ìfìlú jókòó. Bá ṣe mẹ́nu lé ní olóyè ń sọ wípé ẹ̀ ní kúrò bí láì jẹ́ pé a pe àwọn tó máa ṣàgbátẹrù. So ẹ jọ̀ọ́ sà, màá fẹ́ gba àti àtẹ̀ránṣẹ́ àti àpèsí yín láti lè là mí lọ́nà bí a ṣe máa kọ proposal ránṣẹ́ fún support yín. So congratulations to all of us, and I will say happy International Àdìrẹ Festival.
Àwa mọ rírì ẹ ṣeun. Àwa mọ rírì ẹ ṣeun. Òun la ṣe ń dúpẹ́. Òun la ṣe ń dúpẹ́. Òun la ṣe ń dúpẹ́.
Ẹ̀yin èèyàn mi nílé lóko àti ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń gbọ́ mi, tó bá jẹ́ àárọ̀ lẹ wà, ẹ káàárọ̀ o, tó bá jọ̀sán lẹ wà, ẹ káàsán, tó bá dẹ̀ jáṣálẹ́ lẹ wà, ẹ káalẹ́. Mo mú ìròyìn ayọ̀ kan wá fún yín ni o nípa Bembeyeke TV. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ máa bá mi wò ó. Ẹ wò ó, ní òun lèmi náà máa ń wò ó. Ṣẹ́rí tí n bá ti ń wò ó, mo máa ń gbàgbé ìrònú. Mo tiẹ̀ máa ń gbàgbé pé bóyá mo jókòó ni tàbí bóyá mo sùn tàbí bóyá mo dúró. Tẹ́yin náà bá ti ń wò ó, ẹ máa rí ọgbọ́n kan tàbí méjì kan níbẹ̀. Ẹ máa ṣe kí ni? Ẹ máa tẹ̀ sójú ẹ̀, kẹ́ dẹ̀ máa wò ó. God bless you. Bembeyeke TV. Ẹ ṣé gan.